Oríṣiríṣi ministry ló wà, oríṣiríṣi minister ló wà. Ṣé wọ́n tí kọ́ kí ló ṣẹlẹ̀ ní tó bá gbọ́ lẹ́nìí, aláwọn kan ní wọ́n ti yọ owó epo, àwọn kan á tún ní wọ́n ti yọ. Ibo lóòótọ́ wà? Ibo lóòótọ́ wà? Nígbà tí Aliko tó máa sọ tiẹ̀, ó lóun máa lọ ra epo rọ̀bì láti ìlú Amẹ́ríkà. Gbogbo àwọn èèyàn ń rò kí ló ń ṣẹlẹ̀. Ara ń kan àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn, àwọn ọmọ àtòkè àti ìsàlẹ̀, àtàwùsà àti Yíbò àti Yorùbá, gbogbo ẹ ti dàrú bí ẹsẹ̀ télọ̀ o. But eléyìí tí ọ̀gá mi àná Buhari, ọdún 8 tó ṣe yẹn, wọ́n máa fọ́ ìlú yìí o. Wòye owó tọ́nà tó dànù, tó sọnù, tó jí níjọba kan. Kí ló dé? Àti ìrójútu ẹ̀ bọ́n ṣe ń sọ lọ́tùn ló ń sọ lọ́sì. Èwo lóòótọ́ ọ̀rọ̀? Ìyẹn lèmi ṣe sọ pé kán fóun láàyè ọdún kan yẹn, àdẹ̀tí fún láàyè tí wọ́n pé ìlú ò ṣe wìwìwìwìwìwì. Ṣùgbọ́n láti sìn lọ, kí ló fẹ́ sọ fún wa? Ṣé máa ní pé òun ò tí ì yé òun ni, àbí òun ò tí ì mọ nǹkan tó ń ṣe ní oríṣiríṣiríṣi?
Aláròye máa wí o.
Jẹ́ kí n dúpẹ́. Ọlọ́run á dẹ̀ máa túbọ̀ kọ́ yín mọ̀ sọ. Kò sí bẹ̀rù fọmọ Ọlọ́run o. Bí òótọ́ bá ṣe rí ní ká sọ. Tó tá a bá bẹ̀rẹ̀ sí tanra wa jẹ bí ìyá Jímọ̀, òfo ló máa já sí. Kò sẹ́ni tó mọ nǹkan ṣe tán. Ní àgbájọpọ̀ ọwọ́ la fi ń sọ̀yà. Tó náà la máa ń sọ pé tá a bá forí kun rí, tá a fi kùn lukùn, òótọ́ á jáde. Bí lóòótọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí mo sọ, nígbà tá gbogbo olúkàkú dẹ̀ yọgi tán yọkù mọ̀, ọ̀gbẹ́ni yóò mọ̀, mo ní ẹ mú sùúrù. Bẹ́ẹ̀mi ṣe kọ́ ọgbọ́n ní gbogbo ibi tá a ti ṣiṣẹ́ káàkiri o, wọn náà fún ẹ lọ́dún 4 kó lọ ṣe. Ò dẹ̀ ń ṣe pé o ti ṣiṣẹ́ ń bẹ̀ rí. Ó ṣẹ̀ṣẹ̀ débẹ̀ sí i ni. Mo dẹ̀ ti sọ níjọ́sí, mo ní Àbújá òun ṣèkó o. Pé ẹ jẹ́ ká gbà pé ọdún kan tó ti kọ́kọ́ lò yẹn, ó fi ń ṣe ìwádìí. Kò dẹ̀ gbọ́dọ̀ pẹ́ láì jìnnà láti rí i pé àwọn èèyàn, mo bẹ̀ wọ́n ni pé ẹ má ti ilẹ̀ yọ igi fún o, ẹ má yọ kùmọ̀ séèyàn kankan. Ó yìí kọ́gbọ́n ni. But nǹkan tí wọ́n bá kọ́ fún ọdún kan, ó yẹ kó ti mọ̀ ibi ló kù díẹ̀ kí sí, kí ló dé tẹ́lẹ̀ yìí ò lè lọ. Àwọn òṣìṣẹ́ ti bọ́ta sí i pé àfi káwọn bá gba ₦240,000 a month. Wọn ò ṣe ní bèrè irú ẹ̀. Nígbà táwọn adájọ́ ò ti mú owó wọn 300%. Àwọn tó wà house ní Senate ni o, àbí àwọn National Assembly, ẹ wo owó tó ń gbà, ẹ wo iye mọ́tò tó ń gùn. Ẹni tó ń lọ tó ń bọ̀, ta ló rán wọn lọ síbẹ̀? Ṣé bí àwọn èèyàn yẹn ni? Ṣé ó yẹ kán gbàgbé àwọn èèyàn? Ṣùgbọ́n gbogbo ẹ̀, àsìkò tí a fún láyè pé kó máa fi kọ́gbọ́n, kó fi wádìí nǹkan tó ń ṣẹlẹ̀, ó ti lọ o. Ní 29th of May ló ti lọ. Láti ìsinyìí títú tó kù, nǹkan kí nǹkan tí Buhari bá ṣe sílẹ̀ bẹ́ẹ̀, ó yẹ kó ti mọ̀. Tó bá sọ bá jẹ́ pé wọ́n fi inú kan bá ṣe o, tó ń ṣe pé ẹ̀tàn ní gbogbo wọn lọ ṣe. Oríṣiríṣi ministry ló wà, oríṣiríṣi minister ló wà. Ṣé wọ́n tí kọ́ kí ló ṣẹlẹ̀ ní tó bá gbọ́ lẹ́nìí, aláwọn kan ní wọ́n ti yọ owó epo, àwọn kan á tún ní wọ́n ti yọ. Ibo lóòótọ́ wà? Ibo lóòótọ́ wà? Nígbà tí Aliko tó máa sọ tiẹ̀, ó lóun máa lọ ra epo rọ̀bì láti ìlú Amẹ́ríkà. So Gbogbo àwọn èèyàn ń rò, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Ara ń kan àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn, àwọn ọmọ àtòkè àti ìsàlẹ̀, àtàwùsá àti Yíbò àti Yorùbá, gbogbo ẹ ti dàrú bí ẹsẹ̀ télọ̀ o. Kí la fẹ́ ṣe? Kí ni òun fẹ́ ṣe láti sọ̀lú dẹ̀rọ̀? Torí nǹkan ta ní kán lọ ṣe nìyẹn. Ǹjẹ́ o gbọ́ lánàá léèyàn kan pè mí, ó ní Guinness náà láwọn ti kẹ́rù wọn jáde Nàìjíríà. Ẹ́ láti jọ́ tán ti wà ń bí. Wọ́n láwọn lọ o. Mo tún wá béèrè, ah, wọ́n ní kí ni mò ń sọ? Lever Brothers, àwọn náà ti lọ. Èèmọ̀ ló wọ̀lú o. Kò ń ṣe Guinness yẹn nìkan làwọn yẹn ń ṣe. Ẹ wo iṣẹ́ ribiribiribi tó ti ń ṣe nígbà tí Western Region tó ń control, tó jẹ́ pé Ìkẹjà wà lọ́ndà wọn. Hey, ẹ jẹ́ ẹ má jẹ́ àtanra wa jẹ o. Ìta ò rọrùn o. Ìta ò rọrùn o. Àwọn ata ní ẹ jẹ́ kó fi ọdún kan yẹn kó fi wo kí lòun bálẹ̀ lọ́dọ̀ ọ̀gbẹ́ni tó lọ lánàá. Ó ti tán o. Kí ló máa ṣe fún wa? Kò síbi tó bá dé báyìí, ìnira, ìnira, ìnira làwọn èèyàn ń kégbe. Èmi ò rí o. Ìyẹn ni nígbà táwọn èèyàn bẹ̀rẹ̀ díẹ̀ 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 díẹ̀, àwọn bọ́ọ̀rùn fẹ́ dẹ̀wù. Ah! Mo ní ẹ mú sùúrù, ẹ jẹ́ á mú sùúrù ká bẹ̀rù Ọlọ́run. Ó ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni, kò ṣiṣẹ́ ń bẹ̀rẹ̀. Gbogbo àbòsí táwọn ìjọba Buhari ṣe, àwọn míì lè sọ pé kí ló ní bó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ṣé bí ẹgbẹ́ kan náà ni gbogbo wọn? Ẹgbẹ́ kan náà ni gbogbo wọn. Ẹgbẹ́ tó jẹ́ pé wọ́n kàn déédéé fa ọ̀tún fa òsì, wọ́n kóra wọn pọ̀. Wọn ò tí ì nípọn tó bí irú ẹgbẹ́ tiwa. Tó bá jẹ́ ẹgbẹ́ tiwa ni àwa ní bí bíjọba ṣe bá ń ṣe, a nígbà tí wọ́n máa ní kí àwọn mínísítà kọ̀ọ̀kan kan wá ṣe meeting pẹ̀lú ẹgbẹ́, àwọn leaders ẹgbẹ́. So nǹkan tó ń sọ, nǹkan tí àwa ń sọ, nǹkan táwọn tó ń ṣe, táwa náà mọ̀, tá ń láti lọ bá wọn polongo ń ta, gbogbo wa la jìjọ ń ṣe. But eléyìí tí ọ̀gá mi àná Buhari ọdún 8 tó ṣe yẹn, ah, ah, wọ́n máa fọ́ ìlú yìí o. Wòye owó tọ́nà tó dànù, tó sọnù, tó jí níjọba kan. Kí ló dé? Àti ìrójútu ẹ̀, bọ́n ṣe ń sọ lọ́tùn ló ń sọ lósì. Èwo lóòótọ́ ọ̀rọ̀? Ìyẹn lèmi ṣe sọ pé kán fóun láyè ọdún kan yẹn, àdẹ̀ ti fún láyè. Tí wọ́n pé ìlú ò ṣe wìwìwìwìwìwì. Ṣùgbọ́n láti ìsìn lọ, kí ló fẹ́ sọ fún wa? Ṣé máa ní pé òun ò tí ì yé òun ni, àbí òun ò tí ì mọ nǹkan tó ń ṣe ní oríṣiríṣiríṣi? Ìwo ẹni tó ní humanitarian minister, èyí tí ìyẹn gbà, èyí tí bá Buhari ṣiṣẹ́ ni iye tó ń kó lọ, ó ní kó àwọn tó wà nísàlẹ̀ ní south, ó náà ní nídìí ẹ pé àwọn ti ṣe kí òkè lòun kó lọ. Àwọn wo ló kó fún? Owó ìjọba ni. A dẹ̀ ní a ní right láti béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fi ṣe, báwo ló ṣe pín cash money. Ha, èmi ò rírú ẹ̀ rí o. So gbogbo eléyìí tó ní òun ṣe kínní, gbé any sector wa, even sports, wò wá àwa pẹ̀lú South Africa àtúgbèké wo bí ta fi há sí. Bí ẹni pé ó dàbí ẹni pé èèmọ̀ wọ̀lú ni. Nígbà tèmi ní pé ẹ jẹ́ àfilẹ̀ pé ó fọdún kan ṣe láti ìsín títí lọ, kò sẹ́ni tó máa dákẹ́, torí kò sí àtolówó àti tálíkà àti mẹ̀kúnnù, olúkálukú ló ń kégbe. Ó wá mú mi rántí orin tí Victor Ọláìyá kọ: ìlú le o, kò sówó lóde, ìlú le o, kò sówó lóde, obìnrin ń kígbe, ọkùnrin ń kígbe, kálukú ló ń kégbe owó.
Sisi múra gẹ̀gẹ̀, ó ká ẹ mọ́lé. Ó ní mo bèrè ẹ títí, wọn ò jíṣẹ́ fún ẹni. Irọ́ ló ń pa o, owó ló ń wá yẹn. Ibi sórí orin yẹn gan-an ló bá wá sí. Èèmọ̀ ló wọ̀lú, kò sówó, kò sóúnjẹ. Sórí èmi ò ń ṣe magician, ṣùgbọ́n nǹkan tèmi mọ̀ ni pé ìgbẹ́kẹ̀lé èèyàn asán ni. A ní láti fi nínú nǹkan kí nǹkan tá a bá láa fẹ́ ṣe, ká fi ìbẹ̀rù Olódùmarè síwájú. Torí ijọ́ kan ajọ́ kan pé ijọ́ o bá lọ, tó bá déwájú Olódùmarè tó dá ẹ, á ní kí ló ṣe? Àwọn èèyàn tó parọ́ fún pé kò sí bò ní ṣe ṣe fún ọ pé ó máa sọ̀lú dẹ̀rọ̀. Ṣé ìlú dẹ̀rọ̀ ń sìn? Kò dẹ̀ sí nǹkan tí tó ń le tí kì í rọ̀ tá a bá fi gbogbo inú mímọ́ ṣe. Tó bá tiẹ̀ jẹ́ pé o rí i pé ó le kọjá, be careful. Wá pé wàá bá àwọn èèyàn sọ̀rọ̀ ní pé ẹjọ́ ó kéré o, nǹkan tá a rí bí rèé o, bó ṣe rí rèé. Nísìn tó bá bi wá, ṣe bá gbé èèyàn kan ṣe bí ìyẹn ló ti ń ṣe petrol, kí ló ń pè é tó wà ní NNPC, kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀? Ọ̀rẹ́ ẹ̀ tó dẹ̀ tún fi síbi akínyèlú rẹ̀ ìyẹn náà kọ́ sọ̀rọ̀ síta, kọ́ jẹ́ ká mọ̀ kó ń ṣe private enterprise, is public ownership. Ìyẹn ni mo tún rò títí títí tí mo ní mò ń wò ó lórí CNN, nǹkan tí Dangote lọ tó ń ṣe sí Ìbẹ̀jú yẹn àti ibi Ẹ̀pẹ́ yẹn, kó ṣe nǹkan kékeré. Ha! Ọmọ kan tí àṣẹ ọmọ Èkó, ṣé mọ̀ pé kò ságbẹ̀ l'Ékòó, but sórí fishing area yẹn náà ti máa ń kẹja wá s'Èkó. Kí ló ń pè é, láti Ẹ̀pẹ́ wá sí Ìbẹ̀jú mọ́ àwọn villages tó tún kù ní gbogbo àgbègbè yẹn, wọ́n máa ń kó nǹkan wá sí Èbúté Èrò tí gbogbo wa máa lọ ra yọ̀yọ̀, tá máa ra ṣáwá, tá máa ra gàrí, tá máa ra gbá. Kíní tó ń kó síbẹ̀ yẹn, nǹkan tó máa dálẹ̀ fún omi wọn tó wà ńbẹ̀, pollution tó máa wà ńbẹ̀ kò ní ṣe é kó. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí, kò tíì sí, but kọ́kọ́ lẹ̀. Mo wá sọ fún pé kó rò wò, kó ṣe tipá sí yín o, pé kó ro àwọn èèyàn yẹn mọ́ tiẹ̀, pé olóhùn á gbà wọ́n síṣẹ́. Ó dà bẹ́ẹ̀. Shares tán náà wọ́n ní, kó yọ 1% fún Ẹ̀pẹ́, kó yọ 1.5% fáwọn ará Lẹ́kì. The local government tó wà ńbẹ̀, tó bá ti ní àwọn ń ṣe dividend, àwọn ń pín owó, annual general meeting wọn, kán fún àwọn èèyàn yẹn, kán fún gọ́ọ̀mẹ̀ntì yẹn, kán dẹ̀ rí i pé wọ́n lò ó fún àǹfààní ìlú. Torí nǹkan tó tí ibẹ̀ yẹn, mo ró gbogbo omi yẹn tó ń lọ, ẹ̀rù ń bà mí kó má dàbí tàwọn Delta àti àwọn Bonny àti gbogbo ẹ̀, Rivers State. Ṣé wọ́n pé o gbin ata, gbàlúbọ́sà, o gbin ewédú, o gbẹ̀fọ́, kò sí nǹkan tó lé nù yẹn. Tí wọ́n bá ti wù débi tí èèyàn fẹ́ jẹ wọ́n, èèyàn á kà. Owó táwọn ń ná láti ra àwọn seeds yẹn kò pọ̀. Ṣùgbọ́n àwọn tó ń ṣe, wọ́n máa wọ mọ́tò. Àwọn tó ń ṣe, wọ́n máa sanwó electricity ilé wọn ibi tó bá ń gbé. Àwọn ọmọ wọn máa lọ ilé ìwé, àwọn náà máa wọ mọ́tò.
Èèlò náà ń san fún mọ́tò tẹ́lẹ̀? Èèlò là ń san sí? Ó di dandan kí ìjọba àtàwọn gómìnà o kó ṣe ìpàdé pẹ̀lú àwọn èèyàn wọn. Kí làwọn máa fi rọ̀ wọ́n lọ́rùn tó jẹ́ pé gbogbo owó kò ń ṣe ata nìkan là ń rà. Bó ṣe ń ra ata, wọ́n ti add owó mọ́tò wọn mọ́, wọ́n ti add owó electricity mọ́, wọ́n ti add gbá, wọ́n ti add owó petrol. Nǹkan tó jẹ́ kó bọ́ sókè nìyẹn. Tíjọba bá bọ́ta àtàwọn kí ló ń pè wọ́n, àwọn governor, á sọ̀lú dẹ̀rọ̀. They have farmers association in every state. Kán pè wọ́n, kán jẹ́ kán sọ̀rọ̀. Èèyàn kan ò mọ gbogbo ẹ̀ tán, á dẹ̀ sọ á kúná. Kò ń ṣe pé ata yẹn làwa ń wò. Àwọn kí ni wọ́n ti fi tó máa, òyìnbó á pè ní àwọn external forces táwọn máa fi rí i pé ó dúró déédéé, táwọn náà fi sọ pé òkè kiri yìí ò gbọdọ̀ ju báyìí lọ, torí iye báyìí ló ń san fún mọ́tò, iye báyìí ló ń san fún petrol, iye báyìí ló ń san fún diesel, iye báyìí ló ń san lé fún ná. Àwọn tó ń lo gáàsì láti ṣe oúnjẹ ńlé ńkọ́? Ó mọ iye tí gbogbo yẹn kú sínsìn. Ẹ pé ẹ̀kọ́ máa ní pé kẹ́kọ̀ọ́ wá, ẹ kówó wá, ẹ kówó wá. Àwọn òyìnbó, anybody tó bá ti lọ sí School of Economics, too much money, owó gọrọbìtì, chasing too few goods, hyperinflation ni. Ìyẹn ni mò ń wò pé gbogbo olúkálukú tó ń béèrè owó, ok, 300,000% lọ fáwọn adájọ́ nínú ìlú yìí. Àwọn tó ń ṣiṣẹ́ ní National Assembly, iye tó ń gbà, pépà ní ìyẹn pépà tẹ́ ò ń sọ pé kẹ̀kẹ́ kó fún wọn. Àwọn tó tẹ́ ń sọ pé ẹ̀kan fáwọn ní 250,000 minimum wage nílùú, a quarter of a million. Ṣé mo pé bọ́n ṣe ń sọ tó ń bẹ̀ yẹn, wow, làwọn tó ń ta ọjà máa fi owó kún tiwọn. Ẹ kí lówó ẹ fẹ́ rà? Pátápá torí ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo wà nínú constitutional committee tó yàn tá lọ wò ó. Ó wà nínú ẹ̀ nǹkan tó a recommend. Bá a bá dálẹ̀, a kàn ń tanra wa jẹ ni, kò lè sí rọrùn, torí ọlọ́pàá nú ilé, nú community yẹn, wọ́n mọra wọn, ó gbédè wọn, ó mọ nǹkan tó yẹ kán ṣe, ìgbà tó yẹ kán ṣe, ìgbà tí ò yẹ, àti culture wọn náà. Ó mọ nǹkan tó jẹ́ pé tẹ́ bá ṣe ládùúgbò yẹn á pé, "Ah, kí ló ṣe máa yìí? Níbo ló ti wá? Irú ìṣekúṣe wo ló ń ṣe yìí?" Àwọn ọlọ́pàá yẹn wọ́n á mọ orúkọ yín, ẹ̀ náà á mọ̀, torí àwọn náà nílé tó ti jáde. Kò sí nǹkan tó sọ ìlú dẹ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n sì, kí ni gbogbo ọlọ́pàá ta ní? Níbi mélòó náà fẹ́ kó wọn sí? Níbo mélòó? Pẹ̀lú nǹkan tí ó ń bí àwọn èèyàn nú sí pé ebi ń pa àwọn gbogbo tó ń kidnap èèyàn. Wọ́n á lọ léèwé àwọn ọmọ ọlọ́mọ tó ń kà, á dẹ̀ kó wọn, á náà kó wọn. Wọ́n bá náà kó wọn, ṣé èèyàn àwọn yẹn ò rí wọn kó béèrè pé ńbo lẹ ń káwọn ọmọ yìí lọ? Wọ́n á ní kán gbowó kán tó kó àwọn ọmọ ọlọ́mọ padà. Irú kí là ń ṣe? Ebi ló ń jẹ́ bẹ́ẹ̀. Mọ̀ pé tó bá rò lọ, tó bá rò bọ̀, àní nǹkan tó máa sọ̀lú dẹ̀rọ̀ ló yẹ kán ṣe. Ìyẹn kan kì í jáwádé. Gbogbo àwọn tó náwọn gómìnà, àwọn gbà, àwọn ò gbà. Torí mo sọ pé l'Amẹ́ríkà, èyí tá copy, a copy díẹ̀. Kí ló kan President Biden pẹ̀lú nǹkan tó wà ní council ní local government kan bì kan? Kí ló kàn bẹ́ẹ̀? Ta ló ń bá wọn ṣiṣẹ́? Ẹbí gómìnà ni. Ṣé gómìnà, nǹkan tó tọ́ sí wọn, á lóun ò fún wọn. Wọ́n á ní òkè, Ṣe bí ọdún 4 ló máa lò wá bá wa ń bí. Kí ló ń fa ká bẹ̀rẹ̀ sí tó lọ lọ kí wọ́n ṣe kinní kan ní kó kó sí wọn lábẹ́ wọn, kan kó sí wọn lọ́rùn? Owó tí wọ́n ní, allocation tó fún wọn ní. Tí o mọ nǹkan tí gbogbo wọn ò dá tán sọ, state mà ló ń conduct election wọn. Ṣé yẹn dá? State ló ń conduct election local government, ẹ wá sokùn mọ́ wọn lọ́rùn pé àfẹ̀yìn àfẹ̀yìn rẹ̀ ọ̀gá wọn. Kí ló dé? Ìkíní, kẹ́nímánì. Ìkejì, àfẹ̀mí àfẹ̀mí. Torí odò lórí oko lénìí, o rò pé gbogbo ọ̀rọ̀ ìlú àtàwọn tó wà ń bẹ̀ abẹ́ ẹ̀ náà wà. Àwọn náà dìbò fún ẹ. Ibi tó yẹ kí nǹkan méjì ni mo sọ pé ó yẹ kọ́gbẹ́ni ń ṣe, kó lọ gbé constitution yẹn, report tá a kọ fún Jonathan, torí gbà tó ní bàbá Buhari débẹ̀, ó ní kó lọ gbé pamọ́. Ó wà ń bẹ́ẹ̀ kí Bọ́lá Tinubu kó fọwọ́ kó fi ránṣẹ́ sí wọn pé ẹ yẹ̀ wò, ẹ wò, èwo la fẹ́ ṣe, èwo la ṣe. Ó wà ń bẹ́ẹ̀. Sórí èṣù méjì làwọn òyìnbó fílẹ̀ ń bí o níjọ́ tó ń lọ. Èṣù méjì àdẹ̀ tí ìbọnú ẹ̀ ó ní àwọn nǹkan méjì tó sọ yẹn, tribalism and religious bigotry. Méjì yẹn. Ṣé ìjọ tó ń bọ̀ láyé, mo sọ fọ́lọ́run pé Christian ní fẹ́ ṣe o, àbí Muslim ní fẹ́ ṣe o? Ṣé bó lọ ẹ̀kọ́ jáde ni? Ǹjẹ́ ta ló sọ fọ́lọ́run wípé bàbá ẹ ṣe rí ilẹ̀ Haúsá yẹn ni mo fẹ́ kẹ́ rán mi lọ, àbí ilẹ̀ òyìnbó ni kẹ́ rán mi lọ? Ó kọ̀ jáde ni. Ìyẹn ló ṣe jẹ́ pé àwọn òfin méjì wà in the Christian world. Tó bá gba fún communion, summary of the law náà pé, "Hear, O Israel," the first one, "the Lord your God is one Lord. You must fear, you must love your God, you must trust him, you must be faithful to him, and you must be honest to your Creator." That's the first law. The second, love your neighbor as yourself. Wọ́n ní after òfin méjì, gbogbo ètò kù àbòsí. Bọ́lá bó ṣe kọ́ bẹ́ẹ̀ nìyẹn. A dẹ̀ ń lọ lọ́jọ́ Sunday à ń kàn. Níjọ́ tí mo sọ fáwọn èèyàn kan tá à ń ṣèpàdé, nǹkan tó Lódùmarè pè ní àwọn òfin tí ẹ nìyẹn o. Gbogbo òfin tó kọ́ ní, these are the two summary of the law. Èèyàn kan dìde ńbẹ̀, ó ní nǹkan tí ń sọ bẹ́ẹ̀ ló ṣe wà nù Kúránù. Ah, wọ́n ṣe oríṣẹ́. Àwọn ọ̀rẹ́ mi púpọ̀ nù wọn mùsùlùmí ni wọ́n. Ṣé màá náà kì í ṣọ̀rẹ́ mi? Ẹ̀tàn ní gbogbo ẹ̀. Kí nìyẹn ṣe? Religion, it is personal to you. Tó bá láwọn ọmọ mi tó jẹ́ pé ọmọ bishop, ìwà tó ń hù ó ju tọmọ èṣù lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé àwọn bí Bọ́lá ṣe mú vice president Muslim Muslim, ta ló sọ̀rọ̀ nípa ẹ̀? Kí nìyẹn ní í ṣe pẹ̀lú ó ṣèjọba àbí kò ṣèjọba? Àbòsí ni. Ṣé bí èèyàn láyẹn àní nǹkan tí wo ò bá ní gbà, má ṣe fọmọlàkejì ẹ̀, period. Tó bẹ́ẹ̀, 90 billion mà ló fún wọn. Tó ń bá pín yẹn sí local government pé kán fi ṣe sórí kinní kan wà táwa ṣe ń gbà tá a wà níjọba. Wọ́n training yẹn, wọ́n pè ní skill acquisition training. Jonathan ló dálẹ̀. Ó wá fi about 100 billion sí Central Bank pé kéèyàn kọ́ṣẹ́ ọwọ́. Bó bá jẹ́ tailor ló fẹ́ kọ́, àbó fẹ́ di carpenter, Àbó fẹ́ di bricklayer, àbó fẹ́ di electrician, àbí ó fẹ́ ti irun, àbí kó máa ṣe cake tà kán wọ́n wọ̀n wọ́n bẹ́ẹ̀. Ó ní kán apply all over Nigeria. Wọ́n wá ń train wọn ní Oṣòdì. Oṣòdì is a national agency tó wà lóṣòdì yẹn. Tẹ́ bá ti ń graduate, ẹ ti ń ṣetán, gbogbo ẹ̀yin tailor, wọ́n ti ra machine fún yín, òun náà máa gbélé yín lọ́wọ́ pé kó lọ́ọ́ fi bẹ̀rẹ̀ iṣẹ́ tó fẹ́ ṣe. Ìyẹn náà ń pè ní skill acquisition program. Báwọn Buhari ṣe dé, ó ní kan dànù, wọ́n á bẹ̀rẹ̀ humanitarian. Ó wá ń kó owó ìjọba fóbìnrin kan kó lọ́ọ́ pín. Data wo ló ti rí? Níbo ló ti rí tó ń pín owó? Iṣẹ́ wo ló rí tó fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe? Àbòsí ni, kò sọgbọ́n nú ẹ̀. Now, the other point tí mo fẹ́ raise ni pé wo àwọn INEC, àwọn tó ń ṣe ètò ìdìbò, àbábá ńlá àbòsí. Kò bá sábòsí nìyẹn. Olórí oko àná, ó lóun ti ra machine kan sórí àwọn tó máa ń fọwọ́ kọ iye ìbò tá a dì, kò ní sírú ẹ̀ mọ́. Tó kákó bá ti dìbò, tó ti gbé sínú kínní kọ̀ǹpútà ní yáà, ó ti dọ̀hùn. Ó wá dorí akáyín àkàrà dé ìjọ tán ní ká wá dìbò, ká wá ṣe báyìí, ká wá ṣe tán. Lórí ọ̀gá wọn tí a máa wọn, ó ní nǹkan kan wà tó glitch, pé kò ṣiṣẹ́, so ká padà sí ìranù tá à ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ibi tí expertise tèmi nìyẹn. Kò síbi tán ti ń design irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé channel kan ló wà. Mo wá sọ fún wọn, mo ní ó dàbí pé ká wà, mọ̀ pé iṣẹ́ ológun navy lèmi ṣe, ká wà lágbàmí kan ti wá fire missile kó ń bọ̀, kí radar wa ti rí kọ̀ǹpútà yẹn, in microseconds ó ti calculate time tó máa fi hit wa o. Ó ti sọ result, ó ti sọ gbogbo weather kìíní kan, èwo ni ọ̀tá wo làwa máa lò láti fire ẹ̀ kúrò. In microseconds ó ti jáde. Kó wá jẹ́ pé at that time kọ̀ǹpútà yẹn ó ní glitch, ikú dé kọ́ yẹn ni. There will be alternatives. Inú mi dẹ̀ dùn pé àwọn tó ṣe kíní, àwọn Amazon, the company tó ṣe, ah, nǹkan tẹ́ sọ pé sọkúsọ lẹ sọ o. Ó ní àwọn ń wò yín on the system, ó lẹ́yìn lẹ pa, pé àwọn náà switch ẹ̀ off. Wọ́n dẹ̀ ìwà ń bẹ̀ tó máa tó láwọn fẹ́ ṣe. Ẹ jẹ́ a sòótọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ a ṣe eré kí ìrọ̀rùn lè bá lù, káwọn náà lè sùn re lórí ijọ́ tó bá kú. Ìranù pátá ló ṣe. A lè sùn bí Yorùbá ṣe máa ń sọ, ká sùn ká pọ̀ bí kíní, kí gbogbo wa sùn ká kọrí ibì kan náà, kò possible. Áwọ̀ àwà sórí áwọ̀ tó wà tá a bá lọ yìí, mo rò pé a fi ṣàríkọ́gbọ́n pé ẹgbẹ́ yìí tún yìí lè dìde, tá yìí ń ṣèpàdé, tá yìí ṣe kínní. Ó mì pé àwọn tó dálẹ̀ ìrókò tree náà gbìn. Torí àwọn ẹgbẹ́ eléyìí tó kù yìí, ṣé báwọn náà kọ́kọ́ sọ pé àwọn ọgbẹ́ tó ní àwọn ò ṣe kíní kan, kí ni nǹkan tó wá ṣe? Bí a ṣe ṣe tiwa náà ṣe ṣe tiwa. Ṣùgbọ́n bí èèyàn báwọn èèyàn bá wà, and it's normal, which is unfortunate, it's an abnormality.
Kí máa wò ó pé àfiwọ́, àfàwà, àfi nìkan lẹgbẹ́. Kò ń ṣe private enterprise, kò dẹ̀ ń ṣe èèyàn kan lónìí. Gbogbo àwa tá a mú káàdì dání, ta ní PDP member ní same equal rights ní gbogbo wa ní. Tá bá dẹ̀ gbàgbé ara wa bẹ́ẹ̀ yẹn, Olódùmarè á kọ́ wa lọ́gbọ́n. Bá ṣe rìnrìn àjò tó yẹ ká fi òótọ́ sí, wọ́n wà á. Bí òfin wa, kò sí agbára tí ẹgbẹ́ lè sọ fún èèyàn tó bá lóun fẹ́ contest kó má contest. Fundamental human right under the constitution nìyẹn. Ó wà náà nígbà táwọn bàbá, ṣùgbọ́n ẹgbẹ́ láti dìde pé nǹkan tá a pín yìí, ibi báyìí ló lọ. Nǹkan tó bá wù ẹ́ o lè ṣe, wọn lè ní kó má dìbò. Ìgbà yẹn Rímí náà dìbò, orí kò sẹ́ni tó lè sọ fún un pé kó má dìbò. Wọ́n dẹ̀ ní má lọ lọ dìbò, ṣùgbọ́n pátì ibi south ni ó ń lọ. Mo rántí pàdé tá a ṣe nígbà tí bàbá ń lọ, àwọn kan dé ní ẹgbẹ́ kíní zónì pé kọ́ má jẹ́ kí kọ́ ṣe kíní, èèyàn kan ti wà gbogbo á lè win, á lè ṣe gbá, á lè ṣàwo. Mo rántí àwọ̀dá àwa mẹ́rin, bàbá ní òun ò sí nínú àwọn tó ń ṣòfin, but òun ò ní lu òfin. Òun ń wá láti ìwọ̀ oòrùn, òun ti lọ́dún 8 tòun, ó di dandan kó padà sí òkè. Pé ẹnikẹ́ni tó bá sọ pé ó jẹ́ tó nǹkan, ẹ jẹ́ kí yẹn lọ ṣe igbákejì ẹ̀. Ṣùgbọ́n nígbà tá a ti tọwọ́ bọ̀, tá a bẹ̀rẹ̀ sí géra wa lége, tá a gbọ́n jura wa lọ, nǹkan tó là wá mọ́lẹ̀ nìyẹn. Tó bá lọ mú result Òbí, tó káyé Òbí, tí tó bí gbà tán vote, tó ka tàtíkù, tó ka ti Kwankwaso, ta ló yẹ kó wà nulẹ̀? Tí àwa nífẹ̀ẹ́ yẹn ṣàríkọ́gbọ́n, ẹnikẹ́ni tó bá ní pé àfi dandan àfi dandan, kóun máa dìde kó bọ́ta. Sórí owó tó ń rí àti iṣẹ́ tó ń ṣe kò bára wọn pọ̀, kò bára wọn mu. Tọ́wọ́n yẹn ní àwọn tí ṣe ìwárí ń sìn wọ́n wá gbogbo àdúgbò wa ń bí iná náà wọ́n tó ṣe. Òtítì tèmi bí hàn ṣe nǹkan kan pẹ́ o. Mo lọ sí ibi ìta gàràwú yẹn, níbi Tom Jones tí ilé ti jóná tó lé wó, mo lọ wò, mo lọ kí àwọn ará bí yẹn torí àdúgbò mi nìyẹn. Ah, nígbà tí ń débẹ̀, gbogbo àwọn ìyá yẹn jáde, wọ́n ṣe gbá, wọ́n lọ, wọ́n bọ̀. Ah, ó kọ mí lóminú because gbogbo ọjà wọn, wọ́n wá lọ rent canopy àti chair ₦500 a day. Olúkàkú wọn sọ láti tún máa ta nǹkan tó ń ṣe. Mo ní gọ́vnà ò tí wá bí ni, wọ́n ló ti wá, wọ́n náwọn làwọn dìbò fún. Ó lè mi ò bá ọ̀rọ̀ òṣèlú wá bí nísìnyí. Bó ṣe máa a máa sọ̀lú dẹ̀rọ̀ tẹ́yìn náà á padà sídìí iṣẹ́ yín nìkan. Mo dẹ̀ délé, mo kọ lẹ́tà sí gọ́vnà. Bóyá lọ́la á dá mi lóhùn pé kó ṣe committee tó máa fi lè wá nǹkan ṣe síbẹ̀ yẹn. Àná ní bójú ò bá àti orílẹ̀-èkó òwò káràkátà là ń ṣe. Àwọn ìyá yẹn ń sìn àtàwọn ọmọ tó wà ńbẹ̀, bí ìgbà tó jẹ́ pé ọlọ́ṣà kó wọn lẹ́rù ni. Òjò ló dé yìí o. Ṣé canopy náà máa fi bo oúnjẹ wọn àbí nǹkan tó ń tà ńbẹ̀? Wọ́n á ṣáà jẹun, àwọn ọmọ wọn á jẹun, ọkọ wọn á jẹun. Àwọn náà yìí ni pé àwọn lọ sí ibi iṣẹ́, àwọn bọ̀, kó wá nǹkan kan ṣe síbẹ̀ fún wọn.
Mi tún kọ lẹ́tà yẹn, mo send ẹ̀ sí. Wọn ti débẹ̀. Èmi mọ nǹkan tó ń ṣe o. And téèyàn bá wò, kò sí nǹkan tó ní bẹ̀rẹ̀ tí ò lópin o. Màmá governor fúnra ẹ̀, family house ẹ̀ kò jìnnà síbẹ̀ ní àwọn Coal. So kí là ń jẹ, kí là ń ṣe? Á dijọ́ kan àwọn èèyàn á bí ẹ̀. Kó bẹ̀rẹ̀ iṣẹ́ o, kó bẹ̀rẹ̀ baba ńlá. Àbòsí ò, Abuja yàtọ̀ sékòó. Èrò bó ṣe ń bá Haúsá Fúlàní sọ̀rọ̀ tán, ló tún máa bọ́ sórí bẹ́rìbẹ́rì, ló máa bọ́ sórí àwọn Taraba, ló máa bọ́ sí Tiv, ló máa bọ́ sọ́dọ̀ Plateau, ló máa wá sí ọ̀dọ̀ Igbo, ló máa wá sọ́dọ̀ Yorùbá. In an hour, ó dẹ̀ láti máa lè sọ pé nǹkan táwọn gbé wá rèé sá, ó dẹ̀ yàtọ̀ síra wọn. Kò ń ṣe eré ọmọdé o, torí nǹkan kí nǹkan tó bá ń gbé step by step ń sìn, ó ti di count. Èmi sọ fún àwọn èèyàn tí ń kígbe ẹ̀ láti ọdún kan tó ti débẹ̀, mo ní ẹ fún láyè yẹn pé ìyẹn ti wá, ó ti lọ. Ó fi yẹn kọ nǹkan tí Buhari ṣe, torí ọdún 8 tí Buhari lò ń bẹ́ẹ̀, à, èmi ò rírú ìjọba yẹn rí ní Nàìjíríà o. Wọ́n ba ìlú jẹ́, wọ́n dẹ́mu lára ìlú yìí. Accountant General of the Federation, wọ́n ní 202 billion. Governor Central Bank, bó ṣe ó tiẹ̀ yá àwọn èèyàn lówó. Ṣé Central Bank wà ó ń yáyàn ní millions of dollars? Àbúrò mi ni mo mọ̀ dáadáa, ibi tó dàgbà sí lọ́ba lè dé bí yóò bẹ́ẹ̀ nú ẹ, ó ju tèmi lọ. No, mi ò ṣe yẹ̀yẹ́. It was my bank. Ìjọ tí kọ́kọ́ gbọ́ pé ó ra 200 vehicles, ó lóun kọ́ lóun rà pa àwọn farmers ló rà fóun kóun wá ṣe president. Mo ní mo gbé president Nàìjíríà. Níjọ́ ni mo ṣe politics pẹ̀ rí? Kí ló dé? Ó ní ẹ̀ ń sìn àkàrà ti tú epo, kò sáṣìírí mọ́. Oríṣiríṣiríṣiríṣiríṣiríṣi là ń gbọ́, but Ọlọ́run á kọ́ wọn wọ́n ṣe, Ọlọ́run á dẹ̀ sọ ìlú ìdẹ̀rọ̀. A ní bọ́ sí ọ̀nà àkóbá àti àdábá bó ṣe ń lọ, torí àdúrà ló ń gbà. Àgbà kò sẹ́ni tó mọ̀ ọ́ ṣe tán.
Kí ni ẹ fẹ́ sọ fún ọmọ Nàìjíríà?
Ah, wọ́n kù rọ́jú àtòkè àti ìsàlẹ̀ ní o, tó wá rí ètò ń lọ lókè nígbà gúúsù lọ́hùn, iná mo kò ní o. Ebi ń pa àwọn ọmọ yẹn, inú ń bí wọn. Okay. Ṣé ẹni tí ò kàwé ó lè derail rélùwé? Ó lè yí rélùwé ibi tó ń lọ? Ṣé ẹni tí ò kàwé nìyẹn? Àwọn náà ti ka dẹ́ndẹ́ ìwé sí. Mo dẹ̀ wá rí ọ̀gbẹ́ni kan, Málà, wọ́n bí professor ni, tó sọ̀rọ̀ lórí kí la máa ń pa àwọn satellite kìíní. Ẹ́ ah, mo gbèdè fún un. Ó ní kí làwọn sọ fún yín? Dárúkọ ta ni vice president? North. Ta ni secretary to government? North. Ta ni speaker of the house? North. Ta ni kinní kan? Ó dárúkọ gbogbo wọn lọ bẹ́ẹ̀ yẹn pé north. Kí làwọn ṣe fáwọn èèyàn wọn? Àsìkò yẹn ti tó. Sórí kíní turban tán fún mi bí nítorí táwọn ọmọ náà dé, wọn náà Northern Youth Council, wọn náà fẹ́ rí mi. Ìgbà tó yọ ní bàbá pé àwọn náà fẹ́ ṣèpàdé pẹ̀lú àwọn ọmọ ọ̀dọ́ tí àwọn ọ̀dọ́ ní South, pé ó ti sú àwọn, ebi ń pa wọn. Wọ́n bẹ̀ wọ́n pé ẹ ṣáà mú sùúrù. Mo wá ní à, ok, ẹ ṣáà sùn. Ah, wọ́n ní bàbá àwọn ò sùn. Wọ́n ní night bus láti Kaduna làwọn wọ̀ wá, pé báwọn ṣe ń ṣe meeting yìí tán, Wọ́n padà pẹ̀lú night bus lálẹ́ ìjọ yẹn. Wọ́n náà wọ́n sùn tẹ́ wọ́n gba one kọ́bọ̀ lọ́wọ́ mi. You can see the dedication, the anger in them. Pé it has to be well. They could have met any leader ní north now. Látijọ́ yẹn ni mo ti ń wò pé kàkà ká máa allow èṣù kó wọ̀lú, kí gbogbo wa mú kóńdó ká lè lọ ní o. Kò dẹ̀ sí nǹkan méjì tó wà ńbẹ̀ ju kó sọ̀lú dẹ̀rọ̀. There are avenues. I'm not an economist, I'm an engineer. But I know because I have an MBA. Nǹkan tó ń ṣe in economic class. Tó bá gba àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn yẹn kán wá rò ó. Kò sí nǹkan tó ń le tí kì í rọ̀. Wo India, 686 million ló dìbò. 686 million people ló dìbò. Ó dẹ̀ ká, kò sẹ́ni tó lọ court, kò sẹ́ni tó ní fíàm ní gbogbo ẹ lọ. Kí ló dé? Kí ló ṣe wá? Kí là ń lé? Ìjọ́ tó bá ti ṣe gbà tó ti lọ, end of story. But nǹkan tó bá ti ṣe sílẹ̀ làwọn èèyàn máa máa rántí. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Bọ́lá Tinubu tó wà ńbẹ̀, mo ti sọ fún un, period of peace, àmì pé ká fi láyè ilẹ̀ ó ti lọ ọdún kan. Èyí tó kù sí, bó bá so gbà ó, bó bá ṣe kínní gbà ó, èyí tí ó ṣe tí ò dá gbà ó. Kò ń ṣe ìfọwọ́bà kó lọ jókòó kó máa sùn níbẹ̀ yẹn.